Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfara ẹni jì rẹ o. Ètò yìí máa ń yí ayé ẹni padà sí rere ni. A mọ̀ wípé ìwọ náà mọ eléyìí tí o bá ti ń bá wa bọ̀ látẹ̀yìnwá. A dúpẹ́ pé o tún darapọ̀ mọ́ wa lónìí. Ìjólóòtọ́ jẹ́ ọ̀kan nínú àwọn àbùdá Ọlọ́run, wípé títí ayé òun ni Ọlọ́run. Òtítọ́ àti ìfẹ́ rẹ̀ wà títí láé.
Ó wu Ọlọ́run ní gbogbo ìgbà láti lépa. Ó wu Ọlọ́run ní gbogbo ìgbà láti pa ìlérí rẹ̀ mọ́. Ó bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀ gidigidi. Lónìí, ọ̀mọ̀wé WF Kúmúyì wọ́n máa kọ́ wa nípa ìjólóòtọ́ Ọlọ́run.
Mo ní àánú Ọlọ́run yóò dọ̀dọ̀ rẹ lónìí. Bí o ṣe ń wá fún ìgbà àkọ́kọ́, jẹ́ kí n sọ eléyìí fún yín. Ní ọdún díẹ̀ sẹ́yìn, mo lọ sí Amẹ́ríkà, ó sì jẹ́ ní Minnesota. Ní ọ̀kan nínú àwọn ọmọ ìjọ wa sì mọ̀ wípé a fẹ́ sọ nípa ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run tí ó ń kan gbogbo ènìyàn báyìí. Òun gẹ́gẹ́ bí ọmọ ìjọ, arábìnrin yìí ó jẹ́ nọ́ọ̀sì ní ilé ìwòsàn tí wọ́n ṣiṣẹ́ nílé ìwòsàn kan. Obìnrin kan sì wà nílé ìwòsàn yìí. Obìnrin yìí, orílẹ̀-èdè Korea ló ti wọ́, wà ní bèbè ikú, ó ti fẹ́ kú. Nọ́ọ̀sì yìí ó wá lọ bá dókítà, ó wá ní, "Dókítà, olùṣọ́ àgùntàn wa wá láti Nàìjíríà, ó sì ń sọ nípa ìfẹ́ Ọlọ́run. Ṣé mo lè gbé obìnrin Korea yìí, ṣé mo lè gbé lọ síbi ìpàdé yìí?" Dókítà yẹn wí pé tó bá wà níbí yóò kú, tó bá gbé lọ síbẹ̀ náà yóò tún kú. Ó lè kú lójú ọ̀nà gan kó tó dán, lè kú tó bá dán tán. Níwọ̀n ìgbà tí yóò kú nígbàkúgbà báyìí, ẹni ìgbàkúgbà ló lè kú. Mọ́ bá fẹ́ mọ́ gbé lọ, mọ́ gbé lọ. Obìnrin yìí wá gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀, wọ́n gbé obìnrin yìí, wọ́n gbé sínú ọkọ̀ tí wọ́n fi ń gbé àwọn aláìsàn. Wọ́n wá nínú ọkọ̀ tí wọ́n fi ń gbé àwọn aláìsàn yìí. Nígbà tó dé ibi ilé ìjọsìn wa, wọ́n gbé jáde jẹ́jẹ́ nínú kẹ̀kẹ́ tí wọ́n fi ń gbé àwọn ènìyàn tó bá ṣàìsàn. Wọ́n wá gbé sẹ́yìn ilé ìjọsìn. Mi ò tiẹ̀ mọ̀ pé ó wà níbẹ̀. Síbẹ̀ òun pẹ̀lú kò tí ì sí wọnú ilé ìjọ kankan rí, torí pé kò tiẹ̀ ṣe bá ń kúnjọ rárá, kì í kò mọ̀ kankan. Ó ń tẹ̀lé ẹ̀sìn àwọn ará Korea níbẹ̀. Báyìí èmi sì wá sọ̀rọ̀ bí mo sì máa bá yín sọ̀rọ̀ lónìí yìí, tí mo sì mú dání lójú. Mo sì sọ wípé bó o bá tiẹ̀ wà níbí fúngbà àkọ́kọ́, ìfẹ́ Ọlọ́run yóò fọwọ́ kàn níbẹ̀ yẹn. Mo sì wà lónìí láti sọ fún ọ, láti ṣe ìkéde rẹ̀ wípé bó o tiẹ̀ wà fúngbà àkọ́kọ́, àánú Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run àti oore ọ̀fẹ́ Ọlọ́run ó ń bọ̀ wá sí ọ̀dọ̀ rẹ báyìí ní orúkọ Jésù. Lẹ́yìn náà, bí a ṣe máa ń ṣe àgbàdúrà, mo wá sọ pé Jésù, lórúkọ Jésù ní àgbàdúrà. Àwọn èèyàn sì sọ àmì ńlá lójijì. Bí àwọn mìíràn ṣe ń jẹ́rìí, obìnrin Kòríà yìí lẹ́yìn ilé ìjọsìn lórí àga tí wọ́n fi ń gbé àwọn aláìsàn, agbára Ọlọ́run fọwọ́ kàn án láti ọ̀run wá. Ó dìde, ó dìde, ó gbé gbèsè kínní, ó gbé kejì, ó sì wá sí orí ibi pẹpẹ, ó sì ń sunkún. Ó wí pé, "Olúwa ti wò mí sàn. Ìyìn tí ìbùdélé ìjọsìn rí, kí ló dé, bó ló ṣe wò mí sàn tí mẹ́tí ń jẹ́ Jésù? Ìgbà àkọ́kọ́ nìyí, agbára Kristi fọwọ́ kàn mí, ẹ wò mí." Ó gba ìmúláradá pátápátá. Ọlọ́run yìí kan náà tó ṣe nígbà náà, tó dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, tó gbà á, tó sọ dòmìnira, tó mú láradà, tó sọ jí, tó sọ dọ̀tun, tí ìwòsàn àti ìdáǹdè wá sọ́dọ̀ rẹ̀, agbára yìí kan náà ó wà níbí lálẹ́ yìí. Yóò mú ọ lára dá, yóò dán ọ nídè, yóò dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò wá sínú ayé rẹ lónìí ní orúkọ Jésù.
Láti inú ìwàásù tí a ṣẹ̀ gbọ́ tán yìí, àwọn ohun mẹ́ta wà tó ṣe kókó fún wa láti dìmú. Ohun àkọ́kọ́ nínú rẹ̀, ó ní pé Ọlọ́run jẹ́ olóòótọ́. Ó sì ń kọ́ wa wípé kí àwa náà ká jẹ́ olóòótọ́. Èkejì, pípèsè fún ọ nígbà gbogbo ṣe àfihàn wípé Ọlọ́run jẹ́ olóòótọ́. Ẹ̀kẹta, Ọlọ́run ṣe é fọkàn tán.
Pẹ̀lú ìfẹ́ ló fi fẹ́ràn wa títí títí láé.
Wọ́n ṣe àyẹ̀wò fún mi pé mo ní àrùn jẹjẹrẹ asétọ̀. Nígbò ṣe mo lọ sílé ìwòsàn, mo bẹ̀rẹ̀ sí í gba oògùn. Gbogbo rẹ̀ ṣẹlẹ̀, ó mú ìtìjú àti ìṣòro sínú ayé mi. Àrùn jẹjẹrẹ asétọ̀ ó jẹ́ ìkan lára jẹjẹrẹ tí ó máa ń tó léwu tí ó ń yọ ọkùnrin lẹ́nu láti bí ọmọ 40 ọdún sí ọmọ 55 ọdún. Bí wọn ò bá ṣètọ́jú rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yóò ní àwọn oríṣiríṣi àmì pé kéèyàn máa tọ̀ sára àti àwọn nǹkan mìíràn. Èmi jẹ́ awakọ̀, tí mo bá sì ń wakọ̀ nígbà mìíràn, mo máa ń tọ̀ sára. Èyí sì mú ìtìjú àti àbùkù wá sínú ayé mi. Nígbò ṣe, mo gbọ́ wípé olùṣọ́ àgùntàn Kúmúyì ń bọ̀ wá sí Enugu fún ìfọwọ́kàn àtòkèwá. Mo wá síbẹ̀, mo gbàgbọ́ wípé ní àkókò yìí o, èmi ló máa kàn fún ìyanu. Nígbà tí wọ́n parí iṣẹ́ ìránṣẹ́, ó wí pé níbikíbi tí o bá ti ní ìṣòro, gbé ọwọ́ lé ara rẹ. Nígbà tí ó gbàdúrà nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, bí òpin ṣe dé bá gbogbo rẹ̀ nìyí. Mo padà lọ sí ilé ìwòsàn láti lọ ṣe àyẹ̀wò. Wọ́n yẹ̀ mí wò, wọ́n ní kò sí àrùn jẹjẹrẹ asétọ̀ mọ́. Èmi náà rèé o, ẹ lè rí mi. Bàbá àgbà tí mò ń gbádùn ayé mi, ayé mi sì wá rẹwà. Ọlọ́run ó bùkún yín.
Bàbá, ẹ ṣeun fún àǹfààní ńlá yìí. Inú mi dùn gidigidi láti wà lára àwọn tí ìsọjí kárí ayé yín ti fi ọwọ́ kàn. Wọ́n ṣe àyẹ̀wò fún mi ní oṣù kẹfà ọdún yìí wípé mo ní ilé ìgbẹ́yìnrú àwọn obìnrin pẹ̀lú omi nínú ovarian cyst. Èyí tí ń mú ìrora tí ó lágbára púpọ̀ fún mi. Mo sì ti ń ní i láti bí ọdún 4 sẹ́yìn.
Orúkọ mi ni Tabitha Leo. Deborah jẹ́ ọmọbìnrin mi. A ti ń lọ láti ilé ìwòsàn kan dé ìkejì. Ó ti ń la èyí kọjá fún ọdún 4 sẹ́yìn nígbà tí ó wà ní ilé ìwé. Ìrora ní ṣáá.
Mo lọ sí ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì, èyí tí a pè ní ìdáǹdè tí ó ga ju agbára ẹ̀dá lọ. Olùṣọ́ àgùntàn fi onírúurú àwọn ìṣòro tí ó ga ju tèmi lọ tí wọ́n sì gba ìyanu wọn hàn wá. Mo gbàgbọ́ wípé tèmi ni bí ó ti wípé èmi ni ó kàn. Ní ọjọ́ ìṣẹ́gun, mo gba ìyanu mi ní pípé.
Nígbà tí wọ́n padà lọ fún àyẹ̀wò, gbogbo rẹ̀ ti pòórá pátápátá. Lóòótọ́, èyí jẹ́ ìyanu.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Báyìí, ara mi ti yá gágá, kò sí ìrora mọ́ tàbí wíwú kankan. Bàbá, ẹ ṣeun púpọ̀.
Kí Ọlọ́run kó bùkún fún yín. Ẹ nawọ́ yín sókè. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ yín. A sì dúpẹ́ nítorí ìpè náà. Ẹ kì í ṣe ojúsàájú, ẹ kì í ilẹ̀kùn yẹn ṣí sílẹ̀ fún olúkúlùkù. Torí náà Olúwa, mo gbàdúrà ìdáríjì yóò tó olúkúlùkù wá báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé gbogbo ìdálẹ́bi, gbogbo ẹ̀bi ẹ̀ṣẹ̀, gbogbo ìpòrúurù àti gbogbo àìlágbára ní àtẹ̀yìnwá, ẹ mú gbogbo rẹ̀ kúrò báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé kẹ́ ẹ sọ wọ́n di òmìnira. Ẹ já àjàgà ẹ̀ṣẹ̀ yìí, ẹ mú ìdè ẹ̀ṣẹ̀ yẹn kúrò. Ohun gbogbo tó ti dè wọ́n sínú ìgbèkùn, ẹ pa gbogbo rẹ̀ run. Gbogbo ohun tó jẹ́ ti èṣù, ẹ parun kúrò nínú ọkàn àti nínú ẹ̀mí wọn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé kí ẹ fi ìdí ìgbàlà yẹn múlẹ̀, ìdáríjì àti ayọ̀ ìgbàlà, òmìnira tó wà nínú ìgbàlà, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wọn báyìí. Olúwa, mo dúpẹ́ tó mọ̀ pé ti ṣe é ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín tó dára. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a gbàdúrà Olúwa wípé kí ẹ fi agbára yín hàn nísinsìnyí ní orúkọ Jésù.
Olúwa, mo gbàdúrà, ibikíbi tí ìṣòro yẹn bá wà, tinú ni tòde ní, nínú egungun, nínú ikùn wọn, níbikíbi, Olúwa, ẹ fọwọ́ kàn wọ́n lọ́nà ìyanu báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé gbogbo ìrora yóò pòórá, gbogbo àìlera yóò pòórá, gbogbo ìkáàárẹ̀ nínú àgọ́ ara yóò pòórá. Olúwa, mo gbàdúrà, orúkọ kórúkọ tí ìṣòro yẹn tàbí àìsàn yẹn bá ń jẹ́ tàbí àrùn yẹn bá ń jẹ́, Olúwa, mo gbàdúrà, ẹ fi ìyanu yín hàn nínú wọn báyìí, ẹ dá wọn nídè, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí òkùnkùn, ẹ̀mí èṣù tó ń dá wọn lóró, tó ń dá ikáyé lóró, Olúwa, mo pàṣẹ wípé kí gbogbo ẹ̀mí òkùnkùn yẹn kó jáde lórúkọ Jésù. Gbogbo àwọn tí wọ́n sì ti ní àwọn àrùn táwọn èèyàn sọ pé kò gbóògùn, tí wọ́n ti mú wọn lọ láti ibìkan lọ sí ibòmíràn báyìí, ẹ fagbára yẹn kẹ́ wò wọ́n sàn lórúkọ Jésù. Ìṣòro tójú, ìṣòro yẹn gba ìkúrò, ìṣòro tí etí gba ìmúláradá lórúkọ Jésù. Àìlèsọ̀rọ̀ dáadáa lórí ahọ́n rẹ kó di gba ìmúláradá lórúkọ Jésù. Ìrora ti kánsà, mo gbàdúrà, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Ọgbẹ́ inú, mo gbàdúrà pé gbogbo àmì pé wọ́n ní ọgbẹ́ inú yẹn kó pòórá, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, gba ìmúláradá báyìí lórúkọ Jésù. HIV AIDS, àwọn tó ní, ẹ gba ìwòsàn yín lórúkọ Jésù. Àwọn tí ẹ̀jẹ̀ wọn kò péye, tí wọ́n mọ́ ṣàìsàn àti gbàdégbò, Ọlọ́run fọwọ́ kàn yín báyìí, gba ìmúláradá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé gbogbo agbára òkùnkùn nínú ẹgbẹ́ òkùnkùn tó ń dayé rẹ láàmú, gbogbo agbára yẹn kó di jíjá dànù nínú ayé rẹ báyìí. Gba ìdáǹdè, ó di òmìnira. Olúwa, mo gbàdúrà, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wọn lórúkọ Jésù. Ìsìnwín àti àrùn ọpọlọ, mo gbàdúrà pé kí Ọlọ́run kó fọwọ́ kan ọpọlọ yẹn báyìí, gba ìmúláradá rẹ, gba ìdáǹdè rẹ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ẹ̀mí búburú tó ń ti ẹni yẹn lọ́gbọ̀ngbọ̀n láti lọ pa ara rẹ̀, láti lọ dẹ̀mí ara rẹ̀ lẹ́gbọ̀dọ̀, láti pokùnso, Olúwa, mo gbàdúrà kẹ́ ẹ lé ẹ̀mí yẹn jáde nínú ayé wọn, ẹ fún wọn ní ayọ̀ láti wà láàyè lórúkọ Jésù. Ó tẹ oògùn mọ́lẹ̀, oògùn yẹn dẹ̀ ti wá nípa tó lòdì nínú àgọ́ ara rẹ̀, mo bà agbára oògùn yẹn jẹ́, ẹ dá wọn nídè, ẹ sọ wọ́n dòmìnira lórúkọ Jésù. Ìṣòro kíṣòro tinú ni tòde ní ẹ̀tẹ̀ ní bí ohunkóhun, Olúwa, mo gbàdúrà látọwọ́ ọ̀tún mi sí ọwọ́ àlàáfíà mi, níwájú àti lẹ́yìn, níbi gbogbo, nípa mọ́ tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára ní orí tẹlifíṣàn, iṣẹ́ ìyanu, ìyanu, ìmúláradá, ìdáǹdè, ìfarahàn rẹ̀ kó wà nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí, ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún yín bí ó ṣe bùkún àwa náà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ kàn sí wa láti ṣàjọpín ìrírí àti ẹ̀rí yín pẹ̀lú wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé o, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ń bọ̀ lọ́nà. Ọlọ́run ti pèsè ìbùkún ńlá fún gbogbo olùkópa. O ò gbúdọ̀ gbẹ̀yìn, nítorí tìrẹ ó gbúdọ̀ jẹ́ tìrẹ. A dúpẹ́ púpọ̀.